Ẹ kú dédé àkókò yìí níbikíbi tẹ́ ẹ bá ti láǹfààní láti máa wò mí, láti máa gbóhùn mi. Arélùmọ́ bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún sọ lówó ẹ̀ ní mọ̀sọ́mọ̀sọ́. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi. Àjàó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Mo kí gbogbo ọmọ Nàìjíríà. Mo gbàdúrà wípé àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Òní òun náà ni oṣù kẹsàn-án yóò tẹnubọpo lágbára Ọlọ́run. Onílọ́gbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún 2024. A lè rírò òní mọ́. Bá a bá máa rí ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án, kò ní jẹ́ 2024 mọ́ lẹ́yìn tòní. Lélẹ̀ tó túmọ̀ sí wípé ọ̀la ńlá bọ̀ sínú oṣù tuntun, oṣù kẹwàá, oṣù ìtura wa, oṣù ìgbédìde wa, oṣù ìdàgbàsókè wa, oṣù àṣeyọrí wa, oṣù àánú wa, oṣù àṣejèrè wa, oṣù ìgbéga wa lágbára Ọlọ́run. Well, oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Lọ́la òun náà làwọn èèyàn kan ń gbìyànjú láti kóra wọn jọ láti ṣe ìwọ́de lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ bá láǹfààní àti jáde, ẹ̀ ní fọwọ́ gún, ẹ̀ ní fẹsẹ̀ gún, bẹ́ẹ̀ lẹ̀ ní farapa. Kò sí ní tí ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tí ò tó káwọ́de lé lórí. Ìdí ni wípé ìlú òdùn, òde òrójú, ọmọ tálíkà kankan jáde láti kiri ẹmu. Lélẹ̀ tó túmọ̀ sí wípé kárí ayé ni aṣọ oníṣúgà. Ọ̀rọ̀ tó délẹ̀ yìí kò sẹ́ni tí ọ̀kàn. Ọlọ́run àánú ní kó gbà wá lọ́wọ́ àwọn arẹ́nijẹ tó mú ògo wa dání, tí ń pàṣẹ ilé ayé wa, tá a sì lágbára láti yí wọn padà pé kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Well, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ lónìí, ọ̀rọ̀ nípa Very Dark Man àti Bobrisky pẹ̀lú Correctional Center àti EFCC. Ayé sọ̀rọ̀ kọ́ mọ́ wípé àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin Àbújá, wọ́n gbé ìgbìmọ̀ kan dìde nínú eléyìí tí wọ́n fẹ́ kí NSC ó wà ń bẹ̀, kí ẹni tó jẹ́ Attorney General of the Federation kó ná wà ń bẹ̀, àtàwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin kan àtàwọn èèyàn kan, kí wọ́n wà nípàdé ọ̀hún, kí wọ́n wà ní ìgbìmọ̀ ọ̀hún láti ṣèwádìí ìjìnlẹ̀ lórí fọ́nrán kan tó lu síta látọwọ́ Very Dark Man lórí wípé Idris Okuneye, tí gbogbo yín mọ̀ sí Bobrisky, ó sọ nínú fọ́nrán ọ̀hún wípé òun ọ̀mọ̀ sí lẹ́wọ̀n o, ilé kan ni wọ́n gbà fóun níta tóun ti lu ọjọ́ ẹ̀wọ̀n òun, àti pàápàá iye ọjọ́ tó yẹ kóun ó lò lẹ́wọ̀n nǹkan ló ń lò lẹ́wọ̀n, àti pàápàá kí wọ́n tó drop money laundering charges, àjọ EFCC gba ₦15 million lọ́wọ́ òun. Ẹnu òrófó ní pòrófó, ẹnu òròfò ní pòròfò. Òrófó bímọ méjì, ó nílé òun kún ṣọ́ṣọ́ṣọ́. Ẹnu ẹni ní pani. Adíá fún ọ̀kẹ́rẹ́ tí yọba wọn múlé sẹ́bàá ọ̀nà. Wọ́n ní kí ọ̀kẹ́rẹ́ ó rúbọ torí ẹnu rẹ̀ tí ó bò. Ẹnu ló fẹ́ pa Bobrisky. Látìgbà tí fọ́nrán ọ̀hún ti jẹ jáde, oríṣiríṣi ọ̀rọ̀ ńlá gbọ́ lọ́tún lọ́sì. Ṣùgbọ́n lónìí, pẹ̀lú ògo Ọlọ́run, ìgbìmọ̀ yìí pé Bobrisky, wọ́n pe Very Dark Man, wọ́n dẹ̀ pé alága àjọ EFCC, wọ́n pa àwọn kan náà láti inú correctional center wá síbẹ̀ láti ṣe ìwádìí, láti probe wọn. Now, ngbà tí wọ́n dé Àbújá, tí wọ́n dé nù ìgbìmọ̀ ọ̀hún, unfortunately, Bobrisky ò wá, ó rán lọ́ọ̀yà rẹ̀ wá. Eléyìí mú kí Very Dark Man yarí pé òun ò ní sọ̀rọ̀ níwájú ìgbìmọ̀ ọ̀hún. Báwo lẹ ṣe máa pa wá méjì, tèmi nìkan ó dé, tẹ́nìkejì ò ní wá, tí yóò rán lọ́ọ̀yà rẹ̀ wá? Èmi náà lè rán lọ́ọ̀yà mi wá bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni. Òun ò ní nǹkan kan tó ń fẹ́ bẹ́ẹ̀ nìyẹn kan sọ. Anything tán bá fẹ́ kó wọn sọ, kàn jẹ́ kí lọ́ọ̀yà wọn sọ. Later, àwọn ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin bẹ̀rẹ̀ sí ní halẹ̀ mọ́ bó ṣe wáyé o, a lè arrest ẹ o, A lè sọ pé kán arrest ẹ ìgbàdógójì ọ̀rọ̀ wájà tó ń tẹnu ẹ̀ náà ni agbẹjọ́rò Very Dark Man, èyí ò Dèjì Adéyanjú, ló ti sọ fún VDM pé kó dá àwọn ìgbìmọ̀ yẹn lóhùn, torí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ wípé fọ́nrán tó fi ta, báwo ló ṣe rí i. Very Dark Man ṣàlàyé wípé òun ò déédéé rí fọ́nrán. Ẹnìkan tó jẹ́ ọlọ́rọ̀ Bobrisky tó yá Bobrisky ní owó tó tó mílíọ̀nù 4 náírà, ₦4 million, àti jẹlẹ́dẹ̀ yùngbàyùngbà àti sanwó ẹ̀ tìkọ̀tìkọ̀ ńgbà tó tàkókò láti gba owó padà, Bobrisky kọ̀kọ̀ sanwó fóun. Òun wá wò ó pé o ò rówó láti san fún mi, òun fi ₦15 million ṣe cake láti celebrate, pé bí ìgbà tí èèyàn ò mọ̀ọ́re àti bí ìgbà tí èèyàn mọ̀ọ́mọ̀ fẹ́ jẹ gbèsè tí ò fẹ́ san padà ni. Yẹn ló méléyìn láti fi ọ̀rọ̀ lọ Very Dark Man. According to Very Dark Man, ó ní òun sọ̀rọ̀, òun kọ́kọ́ sọ̀rọ̀ síta láì tí ì fi nǹkan kan ta. Òun wá fún Bobrisky ní 24 hours pé kó fi san gbèsè tó jẹ onítọ̀hún. Ṣé bí ẹrú ìbámọ̀ kó san gbèsè tó jẹ, orí tí ó sùpó kì í jẹ́ kọ́lọ́kùnrin ó yè, orí tí ó jọbẹ̀ sísàn kò ní yé tami sílá. Orí Bobrisky tí yọ jẹ̀kó bí ń bẹnu mọ́tò yọ yọrí ta, yọ jẹ̀kó tí yọ jẹ lélẹ̀, tó túmọ̀ sí pé gbogbo wàhálà tó dé yìí, Bobrisky ló kó síra rẹ̀ lọ́rùn. Kàkà kó sanwó fólówó, ó tún bẹ̀rẹ̀ sí ní dúnkokò mẹ́ni yẹn. Ẹ̀ kí ni, kí ló fẹ́ ṣe fún mi? Tó bá rò pé o lè bá mi jà, màá bọ̀ ọjà látòrí Instagram, màá dẹ̀ sọ fáwọn èèyàn pé adódì ni ọ́, àti pàápàá ńgbà tó wá Nàìjíríà, ṣe bó kiss mi, ṣe bó fẹnu kò mí lẹ́nu. So ìyẹn ló jẹ́ kí onítọ̀hún wò pé ẹni yìí fẹ́ borúkọ oúnjẹ lílé yìí, yóò blackmail òní. Ṣùgbọ́n lẹ́yìn tí Very Dark Man sọ̀rọ̀ nípa ẹ̀, tó dẹ̀ ló ń fún Bobrisky ní 4 hours àbí 24 hours wẹ́, láàrin àkókò yẹn Bobrisky dá owó tó dá tó yá padà. Ṣùgbọ́n wọ́n sọ pé voice note tí wọ́n fi síta yẹn o, kì í ṣe tòun o, AI generated voice note ni o, pé wọ́n package ẹ̀ ni o, kì í ṣe voice òun o. Ok, kò sí wàhálà. Now, ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ nu. Ṣùgbọ́n kí làwọn nǹkan tó kọ́ ṣẹlẹ̀? Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀, mi ì fẹ́ gbẹnu ọlọ́kùnrin mọ́ ogun. Mo fẹ́ jẹ́ ká gbọ́rọ̀ látẹnu Very Dark Man fúnra lára ẹ̀. God bless you.
So according to the news, Bobrisky don slam me ₦1 billion lawsuit, and inside the letter, him talk say the recording when I post say na AI generated, and also he say make I apologize to am, and also he say make I retract everything. So Bobrisky slam me ₦1 billion lawsuit. But wait, oh, Bobrisky, no be you say you wan kpai yourself which day for here? You no wan kpai again? I say you wan kpai yourself. Anyways, Nigerians, this case, they will definitely exchange their credibility for my publicity again as usual. You understand? I will suffer them. They go hear am hot, hot. You understand? You see this case, they go hear am hot, hot. Some people's integrity will go down. A lot of them, their integrity will go down. You will hate why you put yourself on. You will hate why you take this case like this. I promise you that. Let's bet that. Now, there's a conspiracy going on that you people, people that don't have eyes, let me open your eyes. From the starting, when I posted that thing, e no tey, e no tey, barely 24 hours, Falz give me 24 hours, say make I apologize and make I retract am. Meanwhile, on the other hand, Bobrisky was confused. He kept on posting some things. He kept on posting some things. To the point where be say he come post saying dey depressed, he wan kpai himself. From nowhere, Bobrisky now don get strength. So they sue me, they tell me say give me 24 hours. That means e be like say they don dey work together now. Do you understand? Now, I'm beginning to feel like the reason why nobody's addressing Bobrisky is that e be like say if they address Bobrisky, Bobrisky go talk more wey go cause problem, because that one mouth dey leak. So they obviously try to cover something. Now, I'm beginning to believe That wetin I expose dey bigger than wetin I actually think say I dey expose. Yes, that's what I think. Now let's go back to all these things. In the voice recording, he said he gave EFCC 15 million naira to drop the charges, which it is out there. When this case starts, they put money laundering from nowhere. EFCC remove money laundering. So that particular talk dey believable. Also, he say they do am, he no spend the right time wey he suppose spend for prison. You understand? Also, he say he sleep for one lodge. Now, when one representative from the correctional facility come online, try to do damage control, he shoot himself for leg. How did he shoot himself for leg? He say, Mr. Okuneye Idris, if you remember again, when Bobrisky dey court, the judge asked am say, "Are you a man or a woman?" He say he be man, meaning say as him dey enter prison, they suppose put am for the male facility. But that man wey come represent prison try to do a damage control, shoot himself for leg by saying that when Bobrisky enter prison, because he get female features, that they go give am a special prison. As you see say he get female features, why didn't you put him in the female side of the prison? He say you go put am for a special place. He didn't even say special place. He put am for a special place. Now, he says his reason is that there are a lot of homosexuals that will devour Bobrisky. So why did you put him in the female part where all of them get toto to toto, since you don already convert am say him be woman? Do you understand? You see that you are not that smart, eh, Papa? You are not really that smart. You understand? Now, again, Papa, what part of the law provides three gender? Our law provides two gender, male and female. So when did the prison now make an amendment of the gender we have in Nigeria that they created a special place for him, meaning truly he actually get a special place wey no dey inside the prison? Two. Three, the account number wey that guy send money to when Bobrisky dey inside prison, EFCC, you will print that account number. You will print all the money that entered that account during when Bobrisky was in prison. You print all the money that went out of that account. Do you understand? They will know all the people that he sent money to and the people that he received money from. And how much left the account. So we go know, say true, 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 whether he pay money or the way wey he take pay am. Do you understand? All the officers wey go don sort for one or two things. Again, the phone call wey he make, wey they say na AI generated, where Falz himself don agree say dem dey on a call, Bobrisky call am say he need 3 million. Say make him pay correctional officers. Did he later get money to pay the correctional officers? Because if Falz say he no give am, maybe somebody else gave him. Did he pay that money to them? I no go school, but I no be mumu. I be street boy. The street sense dey here. I no go school. I be proper street boy. I will stand for myself anywhere. I see me like this, I fit stand dey face lawyer. I no go school. You fit use better English than me, but Baba, I no be olodo. No reason am. Do you understand? So did he later pay somebody the 3 million? Now, Falz have already established that there was a call. Now, the prison, how many times person suppose make call in a day? So how many times Bobrisky get access to make call inside in special place? Fine and good. WhatsApp calls are encrypted. Do you understand? So how many hours Bobrisky hold him phone? Because if he get time to call Falz the bad guy, and he also get time to call this guy where I get this evidence from, do you understand? And then he call some other one or two people inside there. How many times you give am phone? I don dey prison before. And I know they don't let you carry your phone. And again, why would Bobrisky carry a phone inside and it's comfortable to talk that long and no officer was there with him to supervise the call and to know what he's saying? Because officers are usually there. You people are playing with me. You people will suffer in this case. If your credibility don't go for my publicity in this case, may God punish me. If anything happen to me in this case, may God punish me. I go nowhere. Na una the thing go stay now. This poto poto go rub for all of una body. E kuku no concern me. I no send una. You understand? I no send una. So the person wey go enjoy all of this, na Deji Adeyanju, wey be the lawyer. You understand? Na Deji Adeyanju wey be the lawyer.
Na him go kuku enjoy sef. Una go brief, una go boost him profile because I can't lose. I can't lose. I can't lose. I never lose and I won't lose. You understand? Now, so at the end of the day, my lawyer is going to sue because of how the judiciary system in Nigeria is messed up. My lawyer is going to sue. You know, say they don caricature lawsuits and all this one for Nigeria. So Bobrisky don sue me 1 billion now. To caricature it more, my lawyer will sue how much? 1 billion 20 naira. We just want 20 naira again. I'll make all of you look stupid in this country. All of you that is fighting against the betterment of Nigeria, I'll make all of you look stupid, and you will look very, very stupid at the end of the day. You're going to learn, and you will learn a very harsh lesson. Now, this I be Olodo because I no go school. Don't worry yourself now. Now, some people are saying, Very Dark Man is claiming that he wants to fight for the people, but this is a personal vendetta. Behind the take on, this is a personal fight. Let me tell you what a fight is. A fight has to be personal before it becomes a fight. Do you understand? The price of rice, they affect all of us. If I decide to speak about it, it's because even me, if I dey come up money, they won't buy rice. It dey pain me. It has to be personal before it becomes a fight now. I know a lot of you don't have sense, but it has to be personal. But like I said, you're gonna learn, and you all will learn the hard way. Don't
Well, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Bí iṣu ṣe kú bọ́bẹ̀ ṣe bẹ́ ńlẹ̀ ṣe gbọ́ látẹnu Very Dark Man yẹn. Ṣùgbọ́n nílùú Àbújá lónìí, níwájú ìgbìmọ̀ tí House of Rep tí wọ́n gbé kalẹ̀, Very Dark Man bẹ́ńbẹ́. Kí ni Very Dark Man sọ? Mi ì fẹ́ láyín lóògùn, n fẹ́ gbà àkókò yín. Ẹ jájọ wo tí VDM sọ ń bẹ̀. God bless you.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀, ó sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà. Tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n rí ọmọ aṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrí ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbìngbìn kan ọ̀gbìngbìn kan, gbogbo wọn gorí ìrókò, wọn ń pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé làlùyọ lẹ́nu iṣẹ́, ò fẹ́ máa rí tajé ṣe, kó o ṣòwò, kó o bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹni tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, ò ti ń rí jẹ̀rímu tẹ́lẹ̀, ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dìsẹ́mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà, àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣẹ́rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a ó máa ṣe video call pẹ̀lú yín, tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan, tó lóyìnbó ń pè ní one on one, táṣe ó dẹ̀ máa gùn lójú ẹsẹ̀. Privacy yín jẹ́ wá lógún gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ, Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +234 915 049 1170 tàbí +234 915 049 1169, tó fi mọ́ +234 703 185 4347. Ẹ̀yin tẹ́ ẹ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_herbal lórí Instagram. Website wa ní www.oea/herbal.com. Email address wa ní herbscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olówù, aláṣẹ OEA Herbs and Scrub Spices, ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lóní, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apá kan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápá kan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò.
Láti port, ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà, product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
So I'll just go on to now. In the video I posted online, I explained everything. For the people that saw the video, it was well detailed and well explained. How I got hold of that recording is as a result of Bobrisky blackmailing somebody he owes money. So according to story and according to the evidence that a proof of chat that was sent to me, the person borrowed Bobrisky 4 million naira when Bobrisky was in the EFCC detention, or rather, in the private apartment lodge. The person gave him the money on the, sorry, excuse me, on the 19/6/2024. The person gave him the money, 4 million naira. It was transferred to this account number 0496411279. Abiola Okuneye, and as you know, Bobrisky's name is Okuneye, so apparently Kuda Bank. So apparently it's his brother's account. So when it was time to get the money back, according to the story the guy told me and the evidence I saw, he told Bobrisky he wanted that money to complete his building in Lagos. So that was why I borrowed him the money. It was now time to pay. From the receipt I have here, he sent him a message. Bobrisky refused to respond. Sent him another one after like few days. Bobrisky also refused to respond. When Bobrisky eventually responded, Bobrisky said, I'm going to give you the money in, I think, September. So September 1st, the guy reached out to Bobrisky again. Bobrisky refused. And the next thing that followed it was blackmail. He said, I will tell them that you are smooshing me and you are kissing me. So the guy felt very, very somehow because he felt like he was not going to get his money. God so kind, there's VeryDarkMan that has the platform to call out the people that owes money and they will pay. So a friend of mine who is very popular contacted me and he said, VDM, see what's going on. And I said, okay, no problem. If you have received, send it. Then when he sent it, now I'll say something here. When he sent it, immediately I made a video, my first video, and I said, Bobrisky, I'm giving you 4 hours to pay back. Then he started begging the guy. Now, what I'm going to say now, my lawyer does not even know. Now, he started begging the guy. Then he paid. Immediately, he paid. But when I listened to the audio, I said, nah, even though you paid, this has to go there out there, man. Because EFCC cannot go around harassing some boys, young boys, and somebody with a godfather will be pulling stunts. I was detained in the prison. My very good friend, Seun Kuti, was detained as well. A lot of boys are inside the prison. Bobrisky is not any way better than them. So I didn't see any reason why I should keep the audio. I kept the receipt of his payment, which he paid that day. He paid that day. So immediately I got it, which was on Tuesday, September 24th, on Tuesday, just few 6 days ago, I think. Then the chats acknowledging when he was disturbing the guy that he wants to refund immediately after he saw my video. And then, yes, the chats. And the chats where he blackmailed the guy.
There's a particular place where he blackmailed the guy. The chat also asking for the money. As a reminder, we even like to read one part for September 4th. He said, "Dear Bobrisky, this is a reminder for the return of the loan amount of 4 million naira as agreed. The due date for the return is September 1st." Mind you, this September 1st, it was Bobrisky that gave him the date. Then he said, "Kindly use the attachment account details to send the refund." Then he sent his account number. So because he didn't get it, he came to me. So I will read the part of the blackmail that made him, because, yes, I would like to clarify that the guy said he's not gay. I don't know, I don't live with him, but he has kids. So he said he's not gay. Okay, so this part, after requesting, sorry. Okay, I'll still read that part. So this part, the guy went on saying things like, "I helped you when you needed help. When it's time to pay me back, you have been stressing me. This is not fair. How will you pay me like this?" Then Bobrisky went on to say, "When you kiss me and smoosh me, did you give me any money? Are you mad? Your visit to Nigeria that you kissed me in Lagos, did you give me anything? I didn't ask you for money. No, because I am fucking okay. If not EFCC, you think I'm going to ask you for money?" Does that mean it's because of EFCC he's asking for money?
I know.
If not EFCC, do you think I'm going to ask you for money? You are typing all this message to someone help you post flyers without collecting anything from you. Wow. Go ahead and call me out. I will respond to you on IG. You know I am shameless and I don't care. You will get your money, I have your account. I don't want to look like someone that is ungrateful. But threatening me that you give me 24 hours is the height of it. I am waiting for you to post or call me out. So apparently the guy told him he was going to tell me. So these are the evidence I'm going to present for now. Additionally, after this, there's a second one and there's a third one.
Okay.
And I'll give everything.
Well, ẹnu oníkànlá ti gbọ́ pọ̀n, ẹnu ọlọ́fà la ti gbọ́ mọ́ta. Very Dark Man fúnra lára ẹnu níwájú ìgbìmọ̀ tí House of Representatives tí wọ́n gbé kalẹ̀ láti ṣèwádìí lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ọ̀hún. Káníkọ̀kan àjọ EFCC, káníkọ̀kan Correctional Center, ká ní kò ní nǹkan kan ṣe nípa corruption, ká ní Very Dark Man àti Bobrisky ni wọ́n ní kanta, kò ní kan House of Rep, kò ní mọ́mọ́ láyà wa, kò ní sí nǹkan tí kálukú wọ́n fẹ́ máa gbépò yẹnu ń bẹ̀. So láì dé ìnà pẹ́nu, gẹ́gẹ́ bó ṣe sọ, ó ṣàlàyé bó ń ṣe rí voice note yẹn, bó ń ṣe rí voice recording yẹn. Ó dẹ̀ ṣàlàyé reason tó jẹ́ kó wọ́n dá sí i, ẹni tó fọ̀rọ̀ lọ òun àti allegation tí Bobrisky fi kàn án. Well, Àkàndá àìbónísùn wà dédìí egun. Èyí náà tó ń mọ́ lọ o, èyí náà tó ń mọ́ lọ, èyí náà tó ń mọ́ lọ o, èyí náà tó ń mọ́ lọ, àìbóníṣù wà dédìí egun, èyí náà tó ń mọ́ lọ. Ẹ má gbàgbé FM project mi, FM radio project mi. Ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé, ẹ má gbàgbé. Níbi tí mo ti nílò ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn gidi, ẹ̀yin tọ́lọ́run bá fomi àánú sí lójú láti kún mi lọ́wọ́ lórí project FM radio mi. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ màmá sọ pé mo nídìí èèyàn 500 tí yóò fún mi ní ₦100,000. Bó tiẹ̀ jẹ́ pé kò tó, ṣùgbọ́n ó fún mi kò tó, bẹ̀rẹ̀ ahun ni o. Ó fún mi kò tó, ọ̀kánjúà ni o. Kò fún mi rárá, wọ́n ń pè láhùn. Kò sẹ́ni tó jẹ mí lówó, kò sẹ́ni tó pọn dandan fún láti fún mi lówó, ṣùgbọ́n mo mọ̀ wípé àwọn èèyàn kọ̀ọ̀kan ń bẹ tọ́lọ́run ọba máa ń dá mọ́ èèyàn tí wọ́n tó yóò lomi àánú èèyàn lójú. Àjùmọ̀bí ọ̀kan tàánú, ẹni orí rán sí ni ní í ṣe ní lóore. Ìṣògbé àwọn tó mọ̀ èèyàn ni ó bá èèyàn dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ ò ní rí èèyàn rí, ọ̀pọ̀lọpọ̀ yọ ẹ̀sẹ̀ mọ̀ èèyàn for the first time, yọ dẹ̀ wù wọ́n láti dá sí i, torí pé alárèrè òun náà ni àlá tí mo ní, kí Ọlọ́run kó jẹ́ kó wá sí ìmúṣẹ. Bọ́lọ́run bá kà í mọ́ àwọn tí yóò kún mi lọ́wọ́ lórí iṣẹ́ yìí, ẹ jẹ́ àjọ sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín l'account number tẹ́ máa bá mi fi sí. Tó bá tó 100,000, tó bá jù bẹ́ẹ̀ lọ, bí ó bá dẹ̀ tó bẹ́ẹ̀, ẹ jẹ́ á sọ̀rọ̀ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 93.
62. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live. Ẹ subscribe sí YouTube channel mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV, Barrister Idan Chamber fún Councillor Arena. Bákan náà, ẹ̀yin ọmọlẹ́yìn Jésù Kristi, ẹ já pàdé ní Yorùbá Audio Bible, Yorùbá Audio Bible, Àkàndá Ọ̀rọ̀ Awikonko, fẹ́yìn tẹ́ fẹ́ gbádùn Bíbélì ní èdè Yorùbá tó yanrantí. Tẹ́ bá ní nǹkan pàtàkì láti bá mi sọ lẹ́ẹ̀kan sí i, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjùwà ṣe o.
Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136, tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.